An investment, not for fashion. Oh, that big man here.
Ìjọba kó jewelry sí Drake kọ́ tó bá wọlé para. Kò ṣe páàkó, ọkùnrin. Ọkọ̀ sí Drake ní ọjọ́ jewelry sí. Ah, ọmọ fẹ́ má níjọ yẹn.
Wọ́n fún wa gan. Bàbá normal belt kan lásán bàbá wọn máa ń tọ́ báyìí. Tó bá já lọ́mọ ẹ̀, kò gbọ́dọ̀ máa sùn láì jọ́ méjì jọ́ mẹ́ta. Ó sọ fún wa yìí o. Ó ní those security, they are not for me. They are security was just police soldiers not for anybody. Na Patek na im dem dey for. E no be your life gan. Na the watch na im soldiers dey for. 60 million. Omo, how much be your life? How much your papa and mama take marry? Just baba ẹ̀ lọ́fi marry. Bóyá bàbá yẹn kò ná tó 10,000 láyé ìgbà yẹn tó fi tọ́jú fẹ́. Òun bọ́ la dé àwọn sójà yìí ó tọ́ ni. Àwọn tó fẹ́ dọ́nà tó fẹ́ da lọ́nà pa. Hushpuppi no fit dey go toilet alone, say dey club wan go piss. Àwọn tó fẹ́ wà ní club tó máa ṣọ́ngbó tó bá ti lọ tọ̀. Ẹ̀yà àwọn aláyẹ̀ mọ́. Àwọn kan máa lọ pẹ̀lú bí ẹ̀mí ọ̀bí mẹ́rin àkókò ti bọ́ aago lẹ̀ fún wọn pé wò ẹ dago mú òun bọ̀.
Àbí wàhálà wèrè Kí ni mo ra wèrè fún báyìí?
Ọba kí èèyàn tó sọ ni. Ọba kí èèyàn tó sọ ni.
60 million.
Èkó gan gbọ́rẹ́ gold sọ́rùn gan.
Bọ̀bọ̀ Zua, èló ní góòlù ẹ̀?
Yọ̀ọ́ mi ọ̀gbọ́n wa lo gold bíbá yìí bíbá yìí.
Wọ́n ti gbà.
Àwọn àlùyé kó báyìí. Ọmọ amúlé kù.
Wọ́n ti máa wọ̀ sọ wọ́n sálọ pé.
Ìsàlẹ̀ ń gbé ọkọ̀ wà lókè rẹ̀ má gbọ́ sí wa.
Àjà owó ọ̀nù bá owó ọ̀nù bá tó máa bá ẹ̀.
Má gọ̀ o.
Normal now, owó ọ̀nù bá Nàìjíríà tó máa bá ẹ̀ pé ọfẹ́ ọmọ ló lè fi lẹ̀.
Ọgbẹ́ bọ̀ wọlé dáadáa.
Ọmọ bẹ́ẹ̀ jà lẹ́sẹ̀kẹsẹ̀ ní klọ́ọ̀bù ló ṣe kọ́ fún ọ.
Ìkan yìí ṣẹlẹ̀ ní December 5. Ọkọ̀ mi bọ̀bọ̀ yẹn dé láti ẹsẹ̀. Ọkọ̀ gbé gold everything. Bọ̀bọ̀ tó ń yìn lọ́wọ́ yẹn. Ní ilé àsùnwò.
Wọ́n yí bàbá kan ní àná.
Àyìnà ọ̀bọ̀ yẹn gold tó báyìí tó gbé sọ́hùn. Àwọn ilé ìwọlé tì. Ọwọlé tì lọ́rùn wọ́n gba gold ọrùn ẹ̀ wọ́n tún yìn. Àwọn yìí kẹ̀. Nàìjíríà ló kọ́. Ọmọ pé na sure cash. Ọmọ àná. Ọmọ na sure cash.
Na sure cash.
Àwọn olè wọ́n olójú tó ti máa wọ́n lọ.
Olójú jẹ́ wàá sọ góòlù wọn.
Ẹ̀nà.
Gucci Gucci kan náà bọ̀bọ̀ Gucci kejì ADC ẹ̀. Ẹ̀ na for Shita. Ó wọ gold lọ Shita. Òun tó tún wá lọ jẹ́ fast bọ̀bọ̀ Gucci kejì ages. Gucci kan báyìí tó máa mọ̀ Gucci. Cuban ẹ̀ ó fẹ́ fún ọtí bẹ́sẹ̀ wọ́n ló tún fẹ́ fún ọ lóòótọ́ kò mówó nínú séèfù òun ni òun ó mọ̀. Ìgbà tó máa pe ìgbà tó máa pàbó ní ẹ ẹ báyìí wọ́n ó wé one hundred and something gram. Gíráàmù táwọn kí ló máa dá padà àwọn tó já gold lẹ́yìn tó kó SARS lọ tó ń yìnbọn tí SARS yìnbọn kíní kan yìnbọn kan yìnbọn ọ̀dà bí abẹ́ tí ìrìnà àbókí ní lẹ́fẹ̀ẹ́ àbókí ṣàfọ̀.
Serious?
Half of Cuban owó kan sọ pé one hundred and something gram ẹ wá dá bí abi 20 kò sí tó 20 gram àbókí ẹ̀kọ́ ní lẹ́tà mi forget lẹ́fẹ̀ẹ́ àbókí kò sí tó kọ̀ọ̀kan.
Kó SARS
You see how hard is it to convince that girl to come?
What is she saying?
She's saying
She's saying what? What is she saying?
Okay, you're taking a video now.